ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn kíkí ọlá tí akíra wa, kíkú bùkún, kíkà àlàáfíà, kíkí àwọn ọmọ àlùjánnà, adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tí ó sọ al-Qur'ani kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó lè máa jẹ́ ìwé òfin tá a fi lògbésí ayé, tá a sì fi gbádùn ayé yìí tí à ń bẹ. Ó sọ àwọn ìdájọ́ kalẹ̀ síbẹ̀, náwọn ìdájọ́ tó ṣe ká ní pé tá a bá lè máa lò ó, oríire àti orí ajẹ́jẹ́ tán ní ó máa jẹ́ tiwa. Ọba yìí wá sọ Kùránì yìí kalẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam kó lè máa jẹ́ oríire fáwọn tá a jẹ́ àlèhùnmá rẹ̀. Ànábì yìí wá jíṣẹ́, ó kí Al-Qur'ani yìí bí wọ́n sì sọ kalẹ̀ fáwọn sàhábà ridwanullahi alayhim, kí ìyọ́nú Ọlọ́run ọba kó máa jẹ́ tàwọn sàhábà yìí. Àwọn agbọ́ Kùránì yìí wọ́n gbà lẹ́nu Ànábì sallallahu alayhi wa sallam, àwọn náà wá tọ̀ wọ́n kà á, àwọn tí wọ́n pa wọlé wọn, àwọn náà tó gbà lọ́wọ́ wọn. Bọ́lá wọn bá bó ṣe ń ṣe fún àlèhùnmá yìí títí Ọlọ́run wá ní kí àwa náà Kí àwa náà wá bá Kùránì ní pípé gẹ́gẹ́ bí tí àwọn ẹni wájú wa bọ́ sí ń kánú nù. Ọlọ́run àwa tọ́ lọ́dọ̀ ọba yìí kó ṣàlékún ìkẹ́ àti gẹ̀fà nẹ́bì tó fi hàn àwọn tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ lákọ̀ọ́kọ́ tá a mọ̀ náà wọn sàhábà, kọ́lọ́run ṣàlékún ìyọ́nú wọn. Àwọn tó rí àwọn sàhábà tí wọ́n sì rí ànábì tó jẹ́ wọn tàbíùn tí wọ́n tẹ̀lé àwọn sàhábà níbi ẹ̀sìn òdodo, Ọlọ́run bá mọ́sà bá wa ṣàlékún ìkẹ́ wọn. Àwọn tó tó wá lẹ́yìn tí wọn náà, Ọlọ́run mọ́sà ṣàlékún ìkẹ́ wọn tó fi ń bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ títí òfin ń dàkíkò tiwa náà. Gbogbo àwọn tí a mọ̀ ní kàbí àmọ̀ wọn tí wọ́n ti síwájú níbi ẹ̀sìn òdodo tí wọ́n tán sórí qala Allahu qala Rasul lérí ìgbìyànjú sójú ọ̀nà Allah, Ọlọ́run mọ́sà bá wa pàápọ̀ kẹ́ ọlá àìkí méjì ọba wa. Àwọn náà tí Ọlọ́run wá ń fún ní orí ọ̀fẹ́ ní gbogbo àyíká yìí tí a lè máa wà tí a fi ń tẹ̀lé Sunna TV Yorùbá, lọ́kùnrin wa, lóbìnrin wa, lónílé wa, lálejò wa, kọ́lọ́run mọ́sà jẹ́ káwa náà ká ní àṣegbà, kọ́lọ́run jẹ́ káwa náà ká forí pa dáadáa lẹ̀ ṣayẹ ká tó lọ. Gbogbo ìgbìyànjú wa, Ọlọ́run bá jẹ́ kí tiwa náà kó lè jọ tàwọn aṣíwájú. Arábàbà bẹ́ẹ̀, atọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run bá mọ́sà sí fún wa. Láì má wá gbàgbé àwọn sábàbí tẹ́ fi ń wò wá, tẹ́ fi ń rí wa, tẹ́ fi ń gbọ́ wa, èyí náà ti mọ̀ wọ́n. Abẹ́ Ọlọ́run ọba gbogbo ìnáwó wọn, ìgbìyànjú wọn sójú ọ̀nà Islam àti lórí ìlànà Nabi sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó bá ní san wọ́n ní ẹ̀san wọn lórí, kó fi àlùbáríkà sí ohun tí wọ́n ná, èyí tó ṣẹ́kù lọ́wọ́ wọn, kọ́lọ́n má jẹ́ ó bàjẹ́. La ilaha illallah. Gbogbo àwọn ọmọ ẹ̀yà tí wọ́n wá sí àyè yìí àti gbé lórí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run bá mọ́sá fi báràkà sínú iṣẹ́ wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n wá, tí wọ́n mú ọ̀rọ̀ Ọlọ́run wá àti sunna Nabi sallallahu alayhi wa sallam, abẹ́ ọbẹ̀ wa náà, Ọlọ́run bá mọ́sá bá wa lé wọn kún níbi àlàáfíà. Gbogbo àlámọ̀rí ìgbésí ayé wọn jẹ́ kó máa dùn tó bá dal qiyama sí wọn lẹ́ni tó ṣe ká ní kí wọ́n jèrè gbogbo àdáwà ìpèpè tí wọ́n ń pèpè yìí, kọ́lọ́n kó jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ wọ́n jọ Ọlọ́run ọba. Ẹ̀yin ọmọ ìyá àwọn jù lọ ní ìjókòó wa ní dídí àkíkò tí a wà yìí, Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run tó sọ̀kalẹ̀ tá a gbọ́dọ̀ gbàgbé ẹ̀ lákìkò kan, tó ṣe ká nípa òun náà ní ìmọ́lẹ̀ àwa mùsùlùmí, òun náà láàfi tólé, òun láàfi tọ̀nà, òun láàfi tòde, òun náà láàfi gbádùn ìgbésí ayé, òun náà ní ó jẹ́ sábàbí inú sàré àti ìkẹwà lal-qiyama. Ọ̀kan náà àwọn sóra tí ọba Allah subhanahu wa ta'ala tó fi fún nabi sallallahu alayhi wa sallam, táwọn àfáà sábà máa ń pè sóra yìí ní suratul nabi, táàmà ní suratul Tahrim. Òun náà ni a fẹ́ dúró, a fẹ́ gbé àwọn kankan yẹ̀wò níbi àwọn àyà tí ń bẹnu sóra yìí, waqafatu usriyya min surati Tahrim. A máa dúró, a máa wòye, a sì kẹ́kọ̀ọ́ níbi ìtọ́ka àwọn àyà tó wáyé inú suratu Tahrim yìí tí ń jẹ mọ́ ọ̀rọ̀ ẹlẹ́bídé, ọ̀rọ̀ lọ́kọláya, ọ̀rọ̀ oríire tó sopọ̀ mọ́ báwo lọ́kọ àti aya, báwo ni wọ́n sì soríire látàyé fidal qiyama. Sura yìí, àyà tí ń bẹnu sura yìí, ó jẹ́ 12 àyà tí ń jẹ́ 12. Òun náà ni ọba Allah ló sọ̀kalẹ̀ àyà kọ̀ọ̀kan 12, òun náà ni ọba Allah ló sọ̀kalẹ̀ sínú sura tí ń jẹ́ Suratu Tahrim yìí. Ọba yìí ó sì sọ sura yìí kalẹ̀ fún Nabi sallallahu alayhi wa sallam ní àyè tá a mọ̀ ní El-Madina, tàbí sura yìí sọ̀kalẹ̀ lẹ́yìn ìgbà tí Ànábì ti ṣe hijra. Èyí ìyẹ́wò tá a bá wí ní méjèèjì lọ́dọ̀ àwọn àfáà ní usulu tafsiri ọwọlé. Imma annaha nazalat fil Madina aw nazalat ba'da al-hijra. Nínú pé asọ́ngbó sọ̀kalẹ̀ lẹ́yìn ìgbà Ànábì ṣe hijra ni, tàbí ó sọ̀kalẹ̀ sílẹ̀ Madina, èyí tá a bá ti wí ọwọlé. Kódà àwọn àfáà fi yé wa pé inú àwọn sura tó sọ̀kalẹ̀ ní àwọn ìkẹyìn kẹyìn kẹyìn ní látara àwọn oore tí Ọlọ́run kó síbẹ̀ àti àkíyèsí tí ó máa jẹ́ ti ẹlẹ́bí, bàbá, ìyá àti àwọn ọmọ, tí gbogbo ohun tí ń jẹ́ ìlú, gbogbo ohun tí ń jẹ́ àdúgbò, gbogbo ohun tí ń jẹ́ ìran, ó ti bẹ̀rẹ̀ níbi kíni? Ẹbí.
Bàbá àti ìyá àtàwọn ọmọ. Tí a bá wo súrà yìí, gẹ́gẹ́ bí tí ọba yìí bó ṣe to ètò súrà yìí àti bí táwọn àfáwọn ní tafsir báwọn náà ṣe fojú fi wò fún wa tí wọ́n fi pín fún wa. Tí a bá wọnú tírà wa, tírà tafsir Al-Fath al-Qadir lil-Imam Shawkani, ẹ̀yìn pé inú àwọn àyà méjèèjìlá tí a sọ yìí, nígbàtí al-Imam Shawkani rahimahullahu rahmatan wasi'ah tí wọ́n kọ́kọ́ fẹ́ kọ àwọn àyà fún wa, ẹ̀yìn pé wọ́n kọ́kọ́ kọ àyà márùn pọ̀ fún wa. Àwọn àyà márùn tí wọ́n kọ pọ̀ fún wa yìí, òun náà ni àwọn àyà ìṣẹ̀lẹ̀ tí àlàyé ti wá lórí rẹ̀ wá lọ níbi àwọn sábàbí kan sí èkejì tí ọba Allah subhanahu wa ta'ala tó fi sọ súra yìí kalẹ̀ fún Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ àwọn àyà yìí, àyìn pé Ọlọ́run ó bẹ̀rẹ̀ àyà yìí pẹ̀lú pípẹ́ annabi sallallahu alayhi wa sallam. Ìpèpè tí ọba Allah subhanahu wa ta'ala tó pe annabi inú súra yìí kan ṣoṣo yìí, Ọlọ́run pe annabi ní ẹ̀ẹ̀mejì inú súra yìí. Ó kọ́kọ́ pé ní ìbẹ̀rẹ̀ súra yìí, àyà àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ gbẹ́nu lé fún wa báyìí tá a padà ké nísìnyí, ẹ̀ pé ìpè ẹ̀yẹ, ìpè iyì, ìpè alùbáríkà, òun náà lè fi pa Nabi sallallahu alayhi wa sallam. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم. Àyá àkọ́kọ́ yìí, òun náà ni ọba wa Allah subhanahu wa ta'ala ló fi pè ànábì. Ìpè ànábì sallallahu alayhi wa sallam, ìpè ẹ̀yẹ ni, ìpè ìdùnnú ni, láti ń pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́ pe ànábì sákèésí wípé ohun táwọn Ọlọ́run ọba tá a ti ṣe ní ẹ̀tọ́ fún wa ànábì sallallahu alayhi wa sallam, kí ànábì kó má ṣe ní kíni, kó má ṣe ní nǹkan èèwọ̀ fún ara rẹ̀, lẹ́ni tí ń ṣe ní nǹkan èèwọ̀ tó fi ń wá ìyọ́nú àwọn tani, àwọn aya rẹ̀. Ẹgbẹ́ aya yẹn, ẹgbẹ́ ti ń sọ̀rọ̀ fún wa nípa tani, nípa inú ilé, nípa ọ̀rọ̀ ẹbí. Yàyà yìí ó bá ẹbí sọ̀rọ̀. Tá a bá wá ní ẹbí tá à ń sọ waqfatu usriyya ń bí nísìn, àyìnbá ànábì pẹ̀lú tani, pẹ̀lú àwọn àyàwó rẹ̀. Ìgbà ànábì ń ṣe bí tí sábàbí nuzul bó ṣe wáyé níbi àyà yìí, èyíkéyìí tó bá jẹ́ pé ṣé ohun tá a mọ̀ ní adùn tí ń jó oyin tá ànábì mọ́ lọ mu lọ́dọ̀ Zainab bintu Jahsh tó fa sábàbí ẹ̀ ní, kàbí ìṣe Mariyatu Qibtiyya tí ń jẹ́ ìyá ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ìyá ńlé wa, ìyá wa mùmìnì tá a mọ̀ ní Hafsa tí ń jẹ́ ọmọ Umar ibn Khattab, tí ó lọ rí òun pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú yàrá rẹ̀ nígbàtí òun ti jáde kó nlé tó lọ sọ́dọ̀ bàbá rẹ̀. Ìpadàdé rẹ̀ tó fi wá rí ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú arábìnrin yìí. Èyíkéyìí tá a bá wí inú táwọn àfáà lọ síbi tafsiri rẹ̀ tá a sì rí ẹ̀rí fún ní sábàbí nuzul tí àyà yìí fi sọ̀kalẹ̀, tá a sì rẹ́rí fún méjèèjì, èyíkéyìí tá a bá ti wí, a rí pé nǹkan kan náà ní padà sí pé ànábì fẹ́ ṣe nǹkan tó ti jẹ́ ẹ̀tọ́, ànábì fẹ́ ṣe ní èèwọ̀ fún ara rẹ̀. Al-Qur'an wa ní tabtaghi mardata azwajik. Ànábì wa ń ṣe kinní ọ̀hún lẹ́ni tó ṣe ká ní pé bóyá tí n bá ṣe kinní ilé ìwọ̀ o, tí bá ní arábìnrin ìlí sún màmá ìlí ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Hafsa tó ṣe ká ní pé ó rí àṣírí mi yìí, Hafsa ló padà yọ́nú sí mi. Ẹni pé ọ̀rọ̀ yìí ti jẹ mọ́ ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ inú ilé, ọ̀rọ̀ lọ́kọláya. Ẹ̀sìn ò sì fẹ́ kí àárín ọ̀rọ̀ lákọláya kó bàjẹ́. Ọlọ́run fẹ́ mi kájọ máa gbé ní ìgbésí kíni, ìgbésí ayé ìrọ̀rùn àti ìdùnnú.
Ọlọ́run wa ní wallahu ghafurur rahim. Gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀ o láàrin ẹ̀yin ọmọ èdè ènìyàn kàbí sísà ká ní èmi Ọlọ́run, ẹgbà ń pé èmi Ọlọ́run ní Ghafur, èmi náà lọ́ba aláforíjì, èmi náà sì ní Rahim, èmi náà sì lọ́ba tí ó kẹ́yìn lẹ́yìn ìgbà tí n bá ti gba àforíjì yín. Tẹ́ bá wà Al-Qur'ani látòkè fi délẹ̀, a máa rí pé ọ̀rọ̀ ohun tó ti jẹ mọ́ ọ̀rọ̀ ẹbí, qadiyatu islahil usra, ọ̀rọ̀ tó ti jẹ mọ́ ń pé ká tún ẹbí ṣe, ká túnú ilé ṣe, ká tún àárín lọ́kọ láya ṣe, Al-Qur'ani asábà máa ń ṣe kí ni, asábà máa ń ní àkọlé kan sí. Tá a sì lè fi torí pé ẹbí, a lè fi torí aya káfí lọ kọlu ẹ̀kọ́, káfí lọ kọlu Ọlọ́run. Bákan náà a lè fi torí ọkọ káfí kọlu Ọlọ́run. Al-Qur'ani ṣe kí ni, asábà máa mú àwọn kan bẹ́ẹ̀ wá. Torí ohun tí ń jẹ́ ẹbí, ohun tí ń jẹ́ àárín ọkọ pẹ̀lú ìyàwó tó bá ti ń dùn, tó bá ti ń dáa, a máa rí gbogbo ohun tó bá jáde ńbẹ̀ ní ó máa ní àlàáfíà. Ìgbowó náà ó sì máa ṣe kí ni, ìgbowó náà ó máa dùn. Àyà yìí tó fi wá sọ̀kalẹ̀ tá a ti wá ní sábàbí rẹ̀ yìí, ẹ̀yìn pé àyà yìí ó ti so mọ́ kí ni, ẹ̀kọ́ lọ́kọláya. Báwo lọkọ ó ṣe pẹ̀lú aya rẹ̀, báwo náà láya ni ó ṣe pẹ̀lú ọkọ rẹ̀. Ọlọ́run wá ní ohun tó ti wá ṣẹlẹ̀ o níbi àyà keje.
قد فرض الله لكم تحلة أيمانكم.
Ìbúra tá Ànábì tí wá bú fún ìyá àwa mùmínì tá a mọ̀ ní Hafsa wípé ohun tó ṣẹlẹ̀ yìí ò tún lè rí má, tó bá jẹ́ oyin náà ní ìmú má, tó bá sì jẹ́ arábìnrin tá a mọ̀ ní Maria náà ní èmi pẹ̀lú àní nǹkan kan má. Ìbúra tá Ànábì tí wá bú fún ìyàwó rẹ̀ tí ń jẹ́ Hafsa yìí radiyallahu anha, Ọlọ́run wá ní àwọ̀ Ọlọ́run àti mú wá lófin o, ohun tí ẹ fi máa pa ohun tí ń jẹ́ ìbúra yín ní ìbúra tí ò wọlé tó bá jáde lẹ́nu yín tí ẹ fi máa parí lọ́dọ̀ àwọn Ọlọ́run, ìtanràn ìbúra yín àwọn Ọlọ́run ti mú wá fún yín lófin. Wallahu mawlakum, àti ìwọ wa nábì àti àwọn aya rẹ, Ọlọ́run náà lolùgbọ́wọ́ yín, Ọlọ́run náà la máa ń sábà, òun ní sì máa ń gbàyàn, òun náà ní sì máa ń tini lẹ́yìn. Wa huwa al-alimul hakim, òun náà ló sì nímà ní nǹkan táwọn ọmọ èdè ènìyàn ò tí ì mọ̀ tó sì fẹ́ ṣẹlẹ̀. Èyí tá tí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí kò yá wa òun, Ọlọ́run ọba ó yí òun Ọlọ́run. Èyí tí ó dijú táwa tí tó dì mọ́ wa tá a mọ̀ gbà òun ni ó ṣẹlẹ̀ tá a tẹ mọ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ ni, Ọlọ́run ọba ní òun nímọ̀ nípa rẹ̀. Al-Hakim, ọba tí máa ń gbé nǹkan kọ̀ọ̀kan sí àyè kọ̀ọ̀kan tábò sí ò lè ṣe kí ni, kò lè wọnú ẹ̀, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ohun tó ti wá ṣẹlẹ̀ lẹ́yìn láàrin ànábì pẹ̀lú ìyàwó ẹ̀ yìí, tí ànábì ó fi wá wàánú pé ah, ọmọbìnrin yìí o, mo ti gbé ohun tí ń jẹ́ àṣírí mi ó ti rí, mo ti ṣàdéhùn fún àdéhùn yìí tí ó ti wá wà láàrin ìyá wa tá a mọ̀ ní Hafsa pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam, láàrin àwọn méjèèjì náà ni, kò sẹ́lòmíì tó síbẹ̀. Tánàbí fi sọ ohun tí ó sọ fún Hafsa pé ó tán náà ni, kíní yìí ti dèwọ̀ lọ́dọ̀ mi. Àṣírí yìí wá ń bẹ lọ́dọ̀ Hafsa. Al-Qur'ani wá ń gbé fún wa ní àyá kẹta wípé wa idh asarra an-nabi ila ba'di azwajihi haditha. Nígbà tá nàbì sallallahu alayhi wa sallam tó sọ̀rọ̀ àṣírí ní ohun tẹ́lòmí ò lè gbọ́, tó sọ fún apá kan náà àwọn aya rẹ̀. Ìgbà apá kan náà àwọn aya rẹ̀, àwa náà ó ti yá wa náà ẹni tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ fún, tó ṣẹlẹ̀ tó sì rí gbogbo rẹ̀, tánàbí ti sọ àṣírí yìí fún gbé báyìí ni ó ìtúnṣe báyìí mọ́, òun náà ni Hafsa. Falamma naba'at bihi, àṣírí yìí báyìí tó jẹ́ àṣírí tí ànábì gbé fún láyé mi pẹ̀lú ẹ̀ náà ni o, àṣírí yìí Hafsa ti wá sí kí ni, ó ti wá gbé padà, ó ti ṣàlàyé ẹ̀ fún ta ni, fún Aisha. Yẹ̀pẹ́ ohun tí ń jẹ́ àṣírí ó ti wá kó láṣírí láàrin èèyàn méjì, ẹnì kẹta ti ń gbọ́ sí. Àwọn náà ti mọ̀ bẹ́ẹ̀ nìkẹta bá ń gbọ́ sí, ó súnmọ́ ẹnì kẹrin náà gbọ́, gbogbo ilé ó padà sí kí ni, ilé ó padà mọ ohun tá a ṣe tí ilé fi jó. Ṣùgbọ́n ńgbà tí wọ́n ń gbẹjọ́ fúnra wọn, wọn mọ̀ pé ọba tí ń bẹ lókè tó fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ó padà fi gbogbo ẹ̀ fi hàn ànábì.
Wa adharahu Allahu alayhi.
Bí tí Hafsa ṣe wá ń ṣàlàyé gbogbo ohun tá jọ sọ, gbogbo ohun tá ànábì gbé wá fún, gbogbo ohun tá ànábì ṣe, gbogbo àdéhùn tá ànábì ṣe, wípé òun ò tí lè súnmọ́ lágbájá mọ́, òun ò sì lè ṣe nǹkan báyìí mọ́, òun ò lè mú yín mọ́, léyìíkéyìí tó lè jẹ́ inú sábàbí. Ọlọ́run wá fi gbogbo ẹ̀fín hàn ànábì sallallahu alaihi wasallam wípé ohun tá a gbé fún tó gbé fún Hafsa ìyàwó rẹ o, ó ti tó nàṣírí rẹ̀. Àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́mbẹ̀ náà ni wípé ọkọ lè tọ́jú nǹkan kan sára ọ̀kan náà àwọn ìyàwó, bí yàn bá ní méjì, bí yàn bá ní mẹ́ta, owó tí wọ́n bá tọ́jú ẹ̀ sí lọ́wọ́, tọ́jú àmánà, kò tọ́jú àṣírí ọkọ rẹ̀, tọ́jú ẹ̀ dáadáa. Tó ń gbọ́ bá Allah subhanahu wa ta'ala, ó nígbà tí Hafsa ti gbá àṣírí yìí jó, arrafa ba'dahu ba'dahu, arrafa ba'dahu wa a'rada an ba'd. Ànábì wá jẹ́ kí Hafsa mọ̀ wípé àṣírí tí mo gbé fún ẹ o ti tó náà sírí mi o, Ọlọ́run sì ti fi hàn mí. Báyìí báyìí ló sọ fún Aisha radiyallahu anha. Ànábì wá tú díẹ̀ fún, Ànábì tọ́jú èyí tó kù. Kì í ṣe gbogbo ohun tọ́lọ́run sọ fún tó fi hàn Ànábì náà ni Ànábì padà sọ fún wọn. Ànábì tó èyí tó tú fún wọn fún Hafsa, ó sì tọ́jú omi. Níbẹ̀ ló gbé wá ya Hafsa lára, ó yà á lẹ́nu pé àà adúmọ̀ ṣe sẹ́nu mi bẹ́ńbẹ́hùn tó ṣe ká ní pé ń sọ fún yàn kan ju Aisha lọ. Àwọn ibà yìí tí wàá gbàbọ̀ mí ìjáde, ànábì tó wá gbọ́ o, ànábì náà ló tó wá ń sọ fún mi. Falamma nabba'aha bihi, nígbà ànábì wá fún lálàyé ohun tó sọ fún Aisha, qalat man anba'aka hada, tálẹ́ni tó fi gbogbo àlàyé ẹ̀ fi mọ̀ wá ànábì o, àà èyí mà jọ mí lójú o, tálẹ́ni tó fi mẹ́. Ànábì wá sọ fún pé qala nabba'ani al-alim al-khabir, ọba tó nímọ̀ tó sì mọ̀gbà tó ń sọ, ọba náà ló fún mi gbọ́, ọba náà ló fi hàn mí. Al-khabir, ọba tó ṣe ká ní pé a sì fún yàn níro ní kíni, níro pípé. Ìgbé àyà kẹta nìní. Ìṣẹ̀lẹ̀ yìí tí wá ṣẹlẹ̀, owó tí wá fẹ́ máa wọnú ẹ̀. Hafsa pẹ̀lú Aisha tí wá darapọ̀ tó ń gbọ́ àwọn méjèèjì tí máa ṣírí yìí. Ọlọ́run wá ní in tatuba ila Allah faqad sagat qulubukuma. Lódodo ẹ gbọ́dọ̀ tó bá síwájú Ọlọ́run látara nípa ọkàn yìí fẹ́ káà nábì máa ṣe ohun tí Ọlọ́run ò sí lè wọ̀ fún. Ó dùn máa yín kí ọkọ yín kó máa ṣe nǹkan tí ọba Allah tí ò ṣe kíni, tí ò ṣe léwọ̀ fún. Ẹ gbọ́dọ̀ túbá. Tí ẹ bá ti túbá síwájú Ọlọ́run ọba, Ọlọ́run ó sì gbà tó túbá yín. Tẹ́ bá wá ní ẹ bá ti wá padà sẹ́yìn, tẹ́ wá ń ṣàtìlẹ́yìn fún ọkọ yín, ẹ mọ̀ ti tẹ́lẹ̀ ń pé fa inna Allaha huwa mawlahu wa Jibril wa salihul mu'minin wal malaikatu ba'da dhalika zahir. Kẹ́ ẹ lọ mọ̀ pé Ọlọ́run ọba kò fẹ́ ànábì lè ń gbà kan, òun náà lálábò, òun náà ló ń fi gbogbo ẹ̀ fi hàn, òun náà ní ń ṣàtìlẹ́yìn fún. Bákan náà òjíṣẹ́ Ọlọ́run ọba tí máa ń gbá àtìlẹ́yìn wá fún ànábì, Jibril náà ò fi ànábì lẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni àwọn ìsànú àwọn mùmìnì àtàwọn màláìkà tí Ọlọ́run bá lò wípé kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa jẹ́ ni tí wọ́n máa dẹ́ ààbò, tí wọ́n sì máa jẹ́ ìkẹ́, tí wọ́n sì máa jẹ́ olùgbọ́wọ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Títí fi wá dé àyà káyà karùn-ún tọ́lọ̀ wọn sọ pé ẹ̀yin aya ànábì o, kọ́mí yóò pò yín o, kọ́mí yóò bẹ́ sí lè tó o. Asa rabbuhu in talaqakun. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ bá lọ bá débi pé tá ànábì bá ní òun ò ṣe mọ́, bá ànábì bá fi yín lẹ̀ o, ẹ má jọra yín lójú o. Ó ṣeé ṣe kí ọba náà kó fi èyí tó dáa nínú àwọn aya, ó ṣeé ṣe nìyẹn, kò ṣẹlẹ̀ o. Àwọn ìyàwó ànábì náà ní ìyàwó ànábì, àmọ́ Ọlọ́run fi ṣe kí ni, ó fi pọ̀ wọ́n sákèsí pé Ọlọ́run mi, Ọlọ́run ọba mi padà fún òjíṣẹ́ mi náwọn aya tó ṣe ká ní pé wọ́n jẹ́ kí ni muslimat, wọ́n jẹ́ àwọn tí wọ́n juwọ́, tí wọ́n jòsè lẹ̀ fún Ọlọ́run àti òjíṣẹ́, wọ́n jẹ́ ní tó nígbàgbọ́ tó yèǹte síwájú Ọlọ́run, wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń padà, tí wọ́n máa ń túbá síwájú ọ̀nà Ọlọ́run ọba, wọ́n jẹ́ àwọn èèyàn kan tí wọ́n ń sin Ọlọ́run ọba sàn án, wọ́n jẹ́ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ kí ni aláàwẹ̀ níbi kágbàwẹ̀ ara àti kágbàwẹ̀ ọ̀rọ̀, ká má túnà sí rí ọkọ ẹ̀rí. Wọ́n sì jẹ́ àwọn èèyàn kan ní sayyibat, wọ́n jẹ́ àwọn èèyàn kan tó ṣe pé kí wọ́n jẹ́ àwọn obìnrin tó ṣe pé ni wọ́n lè jẹ́ àwọn tí wọ́n ti ṣe kí ni, tí wọ́n ti mọ ìgìrì wà abkaran, wọ́n sì lè jẹ́ àwọn kí ni àwọn yìí tí wọ́n ti ní ìgìrì tàmà ní mọ́ndíyà.
Àwọn àyà márùn-ún tí a kà síwájú yìí, ẹ̀yìn pé wọ́n wá níbi ìtàn tó ṣẹlẹ̀ níbi àṣírí tí ànábì sallallahu alayhi wa sallam tí ìyàwó rẹ̀ Hafsa rí, tá ànábì sì gbé sí lọ́wọ́, tó wá padà wá tó àṣírí fún Aisha radiyallahu anha. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ní ààyè yìí níbi wípé ẹ̀yìn pé súrà yìí níbi tó fi yàtọ̀ náà àwọn súrà, Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú kíni? Ọ̀rọ̀ inú ilé, ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ lọ́kọ-láya. Ní àná ni Ọlọ́run ọba ló fi ṣí súrà yìí fún wa. Wípé ìgbà míì a máa wáyé bẹ́ẹ̀ o, tí àìgbọ́yé ló wà láàrin ọkọ pẹ̀lú ìyàwó, tí àìgbọ́yé yìí bá wá láàrin àwọn méjèèjì ni kí wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run. Tó bá nídìí pé kí wọ́n tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n tọrọ àforíjì. Tó bá nídìí kí wọ́n pe àwọn sákìyèsí, ká pe àwọn sákìyèsí. Ń pé kò ṣẹlẹ̀ o, ló ṣẹlẹ̀ náà ni ohun tá a fẹ́ lò ń bẹ̀ wákàfà kan tó nìyẹn. Ń pé kí ni ò ṣẹlẹ̀? Àríra wa afẹ́ra wa, màláíkà kan ni màláíkà kan lèmi náà. Ń pé ìjọ kan wà tó ṣe ká ní pé a lè gbọ́ nǹkan kan, a gbọ́ nǹkan kan. Gbogbo bá bá ṣe ń gbọ́ ni náà, a mọ̀ mọ́ pé a ti gbọ́ nbì kan tẹ́lẹ̀. Àwọn Ọlọ́run, àwọn tí Ọlọ́run lò ń sábà bí oore fún wa, tí ń jẹ́ ilé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, usratuhu sallallahu alayhi wa sallam, tí Ọlọ́run lò ní kí ni ẹbí ànábì, ẹnu ilé ànábì gẹ́gẹ́ tí ń jẹ́ àwọn aya rẹ̀ pẹ̀lú rẹ̀, Ọlọ́run lò fún wa ní kí ni àwòkọ́ṣe ni. Jẹ́ Ọlọ́run fẹ́ bí ká àwa tèní náà kárí ẹ̀kọ́ kọ́ níbi kí ni, níbi ìtàn yìí tó ṣẹlẹ̀ níbi ohun tá ànábì fẹ́ ṣe léèwọ̀ látara kí ni, látara ìyàwó rẹ̀. Kómi yóò ipò tí ìyàwó ẹ̀ lè ní lọ́dọ̀ ẹ̀, kómi yóò bó ṣe lè gbajúmọ̀ tó. Ohun tí Ọlọ́run ò bá ṣe léèwọ̀, ìyàwó ò gbọ́dọ̀ ní kò sọ léèwọ̀. Ẹlòmíì lọ́kùnrin ní sọ ti ba débi wípé ayọ̀ kan ní o, ní ilé fẹ́ méjì. Mo ti sin yá engagement pẹ̀lú bàbá mi, pẹ̀lú ìyàwó mi, kò jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀. O ti ń ṣe nǹkan tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́, tágbára bá wà, o ti ń sọ di kíni, o ti ń sọ di ìwọ̀. Tó fi ń wá kíni, o fi ń wá ìyọnu ohun tí ń jẹ́ ìyàwó ẹ̀. Ara ẹ̀ náà nìyẹn. Ìṣẹ̀lẹ̀ yìí ẹ̀kọ́ ló jẹ́ fáwa ká fi mọ̀ pé kí làwa fẹ́ wá jẹ́ lénìí, tuntun wo la fẹ́ rí lénìí tá a lè rí pé a ti rí ohun tó jọ, bí ò bá tẹ̀ jẹ́ òun náà kan náà, a ti rí ohun tó jọ tó ti ṣẹlẹ̀ sáwọn aṣíwájú wa, táwa náà gbọ́dọ̀ rí tá a fi gba ẹ̀kọ́ nínú ìgbésí ayé tiwa náà. Súrà tá à ń sọ yìí tí a wà nù rẹ̀ yìí, ọba wa Allah subhanahu wa ta'ala nínú àwọn àyà márààrún tí a kà yìí, a rí pé ọba yìí ó fẹ́ra fẹ́ oore, ó pìtà ànábì, ilé ànábì pẹ̀lú àwọn aya rẹ̀, ó pa fáwa mùmìnì. Kì í ṣe bí ká fi lè máa rẹ́rìn, kì í ṣe bí ká fi lè máa sọ wípé ah báyìí báyìí, bí kì í ṣe bí káà náà ká lè mú ẹ̀kọ́ wípé níjọ́ tí tiwa náà bá ṣẹlẹ̀ o, ká ní pé ah ẹ̀kọ́ ni o, ká kọ́ ẹ̀kọ́, ká sì mú ẹ̀kọ́, ká sì gbà pé ohun tó ṣẹlẹ̀ nílé ànábì sallallahu alaihi wasallam ó tó, pẹ̀lú bí tí ààbò Ọlọ́run ọba, pẹ̀lú bí tí àrànṣe Ọlọ́run ọba, pẹ̀lú bí tí àtìlẹ́yìn mo sì wà pẹ̀lú ọba, pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìwé ò ṣẹlẹ̀ sí ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀kọ́ kan nìyẹn nínú àwọn ẹ̀kọ́ tó tóbi ní pé gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀ láàrin láya àti lọ́kọ rẹ̀, kí wọ́n fi ohun tí ń jẹ́ Al-Qur'an, ká padà sínú Al-Qur'an, ká padà sí sunnah Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí wọ́n lè rí oore látara kí ni ìgbésí ayé tí àwọn náà fẹ́ lò pọ̀. Lẹ́yìn ìgbà tí ọba wa Allah subhanahu wa ta'ala torí àwọn ẹ̀kọ́ tó jẹ mọ́ àwọn àyà yìí báyìí náà la fẹ́ lò nínú àwọn ẹ̀kọ́ tí ń lọ síbi kí ni ìgbésí ìṣẹ̀mí láàrin lọ́kọláya, òun náà ni a fẹ́ máa lọ títí lọ. Kì í ṣe pé tafsiri náà gẹ́gẹ́ la fẹ́ jókòó tì, bí kì í ṣe pé àwọn ẹ̀kọ́ wákfà sàríyà, àwọn tó ti jẹ mọ́ ibi ìgbé ìlòpọ̀ láàrin ọkọ pẹ̀lú aya, òun náà la fẹ́ máa lọ jùlọ, kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fún wa. Lẹ́yìn aya tá a sọ yìí, Ọlọ́run bá wá padà wá mú aya kẹfà wá. Aya kẹfà yìí ó gẹ́ta wa tá a jẹ́ mùmìnì látòkèdélẹ̀, ọkùnrin wa, obìnrin wa. Òun náà ni aya tí Ọlọ́run ọba tó gbé sí àárín méjì sóra yìí, tá a sọ pé aya tí ń bẹ nínú ẹ̀ 12 ni. Nígbà tó ṣe máwọn àkọ́kọ́ tó.
Tó fi lọ síbi ìtàn wọn ànábì fẹ́ ṣe léèwọ̀ fún ara rẹ̀ látara ìyọnú àwọn tani àwọn ayàwó rẹ̀. Tọ́lọ́hun sì fi gbogbo àwọn ẹ̀kọ́ tó fẹ́ kọ́ fi hàn wá wípé gbogbo ohun tí ìyàwó bá gbé pamọ́, Ọlọ́run ó fi hàn ọkọ. Àwọn àṣírí kan nùnú. Ohun tí ìyàwó bá ń gbé pamọ́ nínú ilé, ohun tí ìyàwó tó bá ń tọ́lọ́hun bá sì kọ̀, tọ́lọ́hun ò fẹ́, tọkọ ò sì fẹ́, tó bá ń gbé pamọ́, Ọlọ́run tó fi hàn ànábì lánàá, ó tún wà ń bẹ̀ ní ó fi hàn ọkọ tiwọn náà. Ohun tọkọ wá wà fi ń jàmbá, tí fi ń jàmbá ìyàwó, bó bá ń gbé pamọ́ ní nǹkan tó yẹ kó fi hàn ìyàwó tí ń gbé pamọ́, Ọlọ́run ọba tó fi hàn tani, tó fi hàn Hafsa pé ó rí ànábì ńjọ́ náà, ó rí. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó fi ìwọ náà fi hàn ìyàwó rẹ o. Wọ́n ṣàbòsí o, wọ́n ṣàbòsí o. Ọkọ pẹ̀lú ìyàwó, ohun tó bá ṣe ká ní èyí tó bá yẹ ń pé a gbọ́dọ̀ rí ní, ẹ jẹ́ ká fi hàn ara wa. Lẹ́yìn náà Ọlọ́run wá sọ àyà ẹlẹ́kẹ̀ẹ́fà fún wa, láyà tó ṣe ká ní pé ó tún léṣe lọ́kọ láya, ó sì tún Ọlọ́run wá tí àwọn ọmọ, ó ti bọ̀ bẹ̀m̀bẹ̀, ó ti gbogbo inú ilé, gbogbo ẹbí, ó ti bọ̀. Bọ́lọ́run ṣe wá pe ànábì lẹ́ẹ̀mejì inú súrà yìí, bẹ́ẹ̀ náà ló pe àwa mùmìnì lẹ́ẹ̀mejì inú súrà náà, ẹ̀ẹ̀mejì náà ló pe àwa mùmìnì. Èyí tó fi pe ànábì lákọ̀ọ́kọ́ la ti lọ ni, èkejì ń bọ̀ lẹ́yìn. Ọlọ́run gbà tọ́lọ́run wá darí ibi ìtàn ànábì pẹ̀lú àwọn aya rẹ̀ níbi ọ̀rọ̀ wọn ṣe nǹkan léwọ̀, wọn ṣe nǹkan lọ́wọ́. Aya tó tọ́lọ́run fi tẹ̀lé lẹ́ẹ̀kan náà, òun ni ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nasu wal hijara عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. Ọlọ́run á mú àyà yìí tí ń jẹ́ àyà tó fi ń lọ síbi ìdábòbò ẹbí gangan gangan gangan. Ọlọ́run bá wá gbé sí àárín méjì tí ń jẹ́ òun ní jẹ́ àyà kẹfà nínú Suratu Tahrim. Ọlọ́run ní òun á pè àwa tá a jẹ́ mùmínì, ó pè àwa náà ní pípé ọlá, ní pípé ìdùnnú, ó pè wá ní pípé iyì, pípé ẹ̀yẹ. Ọlọ́run pè àwa náà. Nígbà tí Ọlọ́run ọba Allah wá pè wá, ẹ̀yin náà sì mọ̀ nígbà tí Ọlọ́run bá ti ń pè wá báyìí yẹn, ìdùnnú kan Ọlọ́run máa ń gbé bọ̀ kàbí àkíyèsí kan ló fẹ́ pè wá sí. Tó yẹ káwọ́ tó jẹ́ àwa mùsùlùmí tá a bá ń gbọ́ nìdáwò taklifi, ń gbọ́ bọ́lọ́run bá ń pè wá, ń gbọ́ bẹ́ẹ̀ là kankan bọ̀ wá lọ́hùn, a gbọ́dọ̀ máa dúró láti jẹ́ láti lè ní ohun tá à ń pè ní istijabatu ta'budiyya. Bọ́lọ́run bá ń pè wá fi hadhihi al-aya fihi nìdáwò taklifi, ẹgbẹ́ Ọlọ́run bá ń pè wá ní ìpè tó ṣe ká ní kó fẹ́ la nǹkan kan bọ̀ wá lọ́hùn, ní nǹkan tí ó máa wà lọ́hùn bàbá, tí ó máa wà lọ́hùn ìyá, tí ó máa wà lọ́hùn ọmọ, tí ó máa wà lọ́hùn kíni gbogbo ẹbí látòkè délẹ̀. Ohun tó lọ́hùn bí wá ń là bọ̀ wá lọ́hùn yẹn, lọ́kùnrin wa lóbìnrin wa, àwa náà gbọ́dọ̀ máa palẹ̀ mọ́ ohun tá à ń pè ní kíni al-istijabatu at-ta'budiyya. A gbọ́dọ̀ máa palẹ̀ mọ́ láti ń gbé mo ṣetán láti jẹ́ pé Ọlọ́run ọba níbi ohun tí Ọlọ́run fẹ́ bí kìí sí òun. Torí ọba wa Allah subhanahu wa ta'ala, ọ̀nà tó fi pè wá yìí, ẹ̀yìn pé ó ṣe pípè náà ní pípè ń pé ó yẹ kí mùsùlùmí máa sọ pé ah, nǹkan kan ń bọ̀ tí Ọlọ́run fẹ́ fún mi. Gẹ́gẹ́ bó ṣe pè wá ní pípọ̀ wọn àyà ẹ̀ ó pè wá ń bò mí, ó ní ya ayyuhal ladhina amanu stajibu lillahi wa lirrasul. Ẹ dá Ọlọ́run ló, ẹ dá Ọlọ́run, ẹ jẹ́ pé Ọlọ́run kẹsì jẹ́ pé òjíṣẹ́. Iza da'akum lima yuhyikum. Nígbà tí ọba wa Allah subhanahu wa ta'ala tó bá ti ń pè wá ní nǹkan tá lè máa kó, tá lè máa kó ní dáadáa, tá lè máa wà lóyè, tá lè máa wà dáadáa, ó yẹ ká jẹ́ pé Ọlọ́run ọba. Òun Ọlọ́run wá pè wá sí, òun náà ni ó jẹ́ ìsẹ̀mí wa, òun náà ni ó jẹ́ èní wa, òun náà ni ó jẹ́ ọ̀la wa, òun náà ni ó sì jẹ́ ọ̀túnla wa tí ń yẹ al-qiyama. Bàbá jẹ́ pé Ọlọ́run ọba, ìjẹ́ pé Ọlọ́run tẹ̀lé tọ́lọ́run ọba yìí, tá a bá fi tẹ̀lé Ọlọ́run ọba dáadáa, á ń pé á ní àlàáfíà. Tá a bá ní àlàáfíà bùṣe, á torí wípé lẹ́yìn náà tó bá di ọjọ́ ọ̀la gangan, ohun tí ń jẹ́ oríire ló tún máa tọ́ sí wa. Tó bá tún dà kìyàmà gangan, ohun tí ń jẹ́ oríire ló tún máa pọ̀ nínú kíni, nínú àlámọ̀rí wa. Abẹ́ Ọlọ́run ọba wa Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí oore wa Kó pọ̀, kó jẹ́ kí ìdùnnú wa kó pọ̀, kó jẹ́ kí ìbáṣepọ̀ láàrin ọkọ pẹ̀lú ìyàwó kó máa lọ síwájú, kó má dínkù, kí Ọlọ́run ọba kó wá fi ohun tí ń jẹ́ ìdùnnú kó fi máa rántí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ máa tó bá wa ká lọ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ wa, kọ́lọ́n kó san wá ní ẹ̀san lóore.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabi wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa Allah subhanahu wa ta'ala ní ẹ̀kan sí. Ìkẹ́ àti ìgẹ̀ tí ọba wa Allah tí ò ní fìgbà kan dúró, kọ́lọ́n bá ní sàlékún ẹ̀fà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn aya nàbí, àwọn sọ̀hábà ẹni yẹ ẹni ẹ̀yẹ ẹni àpọ́nlé, Ọlọ́run sàlékún ìyọ́nú fún wọn. Àwọn tó wá lẹ́yìn wọn, kọ́lọ́n bá ní sàlékún kẹ́ wọn, kó sàlékún ìgẹ̀ wọn. Ayọ́mọ ìyá wa, níbi ìwòye ìdúró tọ́ka sí níbi àwọn àyà tí ń bẹ ní Suratu Tahrim tí à ń bá lọ, àti débi àyà kẹfà, ta ní àyà yìí tóbi níbi tí Ọlọ́run gbé pà wá mùmíní látòkèdélẹ̀ tó pè wá ní èpè ọlá, èpè ń gbọ́fẹ́ là nǹkan bọ̀ wá lọ́hùn, táwa náà ta sì gbọ́dọ̀ dúró pé a ṣetán láti jẹ́ pé Ọlọ́run ọba, ìjẹ́ pé Ọlọ́run ọba yìí, abẹ́ Ọlọ́run ọba yìí lórí ẹ̀, kọ́lọ́run kó ṣe ní ìrọ̀rùn fún wa. Ọlọ́run pè wá nínú àyà tí à ń sọ yìí, Ọlọ́run wá fẹ́ wa fẹ́ iṣẹ́ ńlá lẹ́yìn ìgbà tó ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní qu anfusakum, ní pé ó ní ká wá ààbò méjì, qu anfusakum, ó wá gbélé ríra wa, tí gbogbo tí mòmí nífẹ̀ẹ́ ṣe ríra wa náà ní kákọ́ máa gbé, ká wá ohun tí ń jẹ́ wiqayatun nafs, ká dáàbò bora wa níbi ìtẹ̀lé tọlọ́hun, níbi ìtẹ̀lé tà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tá a fi rí pé à ń dáàbò bora wa lójú ọ̀nà, pé ohun tá a fi ń dáàbò bò, tá a bá gbọ́ Kùránì yìí dáadáa, ohun tá a fi ń wá aṣọ, tá a fi ń dáàbò bora wa kó níbi iná, kó níbi wàhálà ayé, kó níbi ìfúnpinpin ayé, òun náà ní kíni? Ìtẹ̀lé tọlọ́hun. Gbogbo ẹni tí bá ń wá ìsinmi ayé kó sá fún Ọlọ́run, kó dáàbò bora rẹ̀ níbi iná ni, níbi àjàgà ayé ni, níbi wàhálà kan ni, níbi òfúnpinpin ni tí wọ́n bò ń bẹ̀, kó tẹ̀lé títọ́ Ọlọ́run ọba. Wọn Ọlọ́run bá ní kó ṣe, òun náà ní kó máa mú ṣe. Èyí Ọlọ́run bá ní kó jìnà sí, kó máa jìnà sí. Wiqayatun nafs. Ọlọ́run wa ní ká dáàbò bora wa nìkan. Ó wá ní wa ahlikum nara. Wiqayatul ahl. A gbọ́dọ̀ tó dáàbò bo àwọn ará ilé wa. Kì í ṣe mo ti sọ tèmi o, bóun yóò ṣe, bówó ẹ̀ má ṣe. Oníkálukú kó gbẹ̀mí ara rẹ̀. Ọlọ́run ò ní ká ṣe bẹ́ẹ̀ o. Ó fẹ́ wa fẹ́ we. Bákan náà àwọn ará ilé wa, ó ní gbogbo ohun tá a bá ń ṣe tó bá dáa, káwọn ará ilé wa kájọ máa ṣe. Tó bá bá ara rẹ lẹ́ni tó nígbàgbọ́ sí Ọlọ́run tó jẹ́ mùsùlùmí sàn, bẹ́ẹ̀ náà ni àwọn ará ilé rẹ gbọ́dọ̀ máa sáré ẹ̀sìn fáwọn náà. Aya rẹ, ọmọ rẹ, bàbá rẹ, ìyá rẹ, ẹ̀gbọ́n, àbúrò ẹ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. O gbọ́dọ̀ kọ́ wọn náà sínú kíni, sínú oríire tó wà yìí. Tó bá ń ṣe gbogbo nǹkan tó fi jìnnà sí iná, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ máa tọ́jú tiwọn náà wípé ohun tó jẹ́ iná èyí tó kéré, èyí tó tóbi ń bẹ́ẹ̀ ni kó má jẹ́ tiwọn. Ṣé wá rí ká máa wá wá ìdáàbòbò fún àwọn ará ilé ẹni nì lọ́dọ̀ àwọn olùmọ̀, ó ju ń pé ká máa wá ìdáàbòbò fún wọn pé ká má mọ̀ sí lọ, ká má mọ̀ ibi, ká má mọ̀ gbogbo èyí nìyẹn wọn Ọlọ́run ti yanjú èyí ni. Ìdáàbòbò kó níbi wàhálà ayé débi wàhálà sàré bèlè tàṣí tàlùkìyàmá, ó tóbi ju gbogbo wàhálà tí yàn ń sáré ń pé kí àmọ́ ìjọmọ́ mi, kí ebi máa ń pa wá nulẹ̀, kí kíní kan, gbogbo èyí ni wàláhì kò tó nǹkan kan, kò tó nǹkan kan.
Wàhálà ohun tó tóbi, àpadà sí ibú, wàhálà al-qiyama ó kéré tóbi jùlọ, kọ́lọ̀ mọ́jẹ̀ ká mà. Òun ló fi jẹ́ pé gbogbo ẹni tá a ti jọ tá ti jọ bíra bíra wa, bàbá ni, ìyá ni, ẹlòmíà máa wò ń pé àyà yìí pé bí àwọn bàbá nìkan, kí sí bàbá nìkan bọ́lọ̀ ń bá lò wọ́ ọmọ, kú anfusakum wa ahlikum nara. Bó o bá ṣe rí bára rẹ nù mọ́lẹ̀, ìmọ́lẹ̀ tó wà nù rẹ gbọ́dọ̀ máa sáré pé báwo ni ìyá ẹ̀ gangan òun náà sì wọnú ìmọ́lẹ̀ náà, báwo ni bàbá rẹ òun náà sì kó sínú ìmọ́lẹ̀ náà, báwo ni ìyàwó rẹ, báwo lẹ̀gbẹ́ rẹ, báwo ni àbúrò ó sì kó sínú ìmọ́lẹ̀ tí o bá ní. Jẹ́ masuliya alfardiyya wa ra'ayatul usriya, inú tó yẹ ká gbọ́ yín bẹ̀ nìyẹn dáadáa, pé nǹkan ń bẹ tọ́lọ́run ti dàbò tó ti ṣe kíni tó ti gbé fèmí pé kémi kí n máa iṣẹ́ kan bẹ fèmí, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ náà ń bẹ fẹ́hùn náà tó fẹ́ ṣe nínú ilé. Ọlọ́run pín sẹ́yìn fún gbogbo wa, kò sọ́n gbé lágbájá ẹgbẹ́ Ànábì sallallahu alaihi wasallam inú hadith ó ní kullukum ra'in, gbogbo yín la dára yẹ, wa kullukum mas'ulun an ra'iyatihi, gbogbo yín náà láàsì bí yín pé báwo lẹ ṣe ṣe kíni, báwo lẹ ṣe dẹ̀ràn yín jẹ gbà. Ìyáálé ilé wọ́n bí òun náà, bàbá ilé wọ́n bí òun náà, wọ́n ọmọ gẹ́gẹ́ tọ́lọ́run ti gbé nǹkan fún, tó o ti dá nǹkan mọ̀, tó o ti rí oore, oore èyí báwo ló sì fi pa àwọn èèyàn sákèsí wọn padà bí wọn náà o. Wa ri'ayatil usriyya, báwo ni ẹbí wa, bàbá wa, ìyá wa, inú ilé wa, àwọn ọmọ wa, báwo la sì jẹ́ ni Ọlọ́run tá a lè jẹ́ ni ṣèitán, báwo la ṣe sá tá a fi sọ agbẹjẹmọ́wọ́, tá a fi tọ́jú ẹ̀sìn wa ní ohun tí ó ṣe ká ní pé ohun tá a bá ti ń ṣe yìí ní ó mọ̀ jẹ́ sábàbí tá a fi lè jìnnà sílé iná, a gbọ́dọ̀ mú dání. Jẹ́ gbogbo alájọ ní lọ́wọ́ o, kì í ṣe sẹ́yìn ẹ̀kan o, pé bàbá ń bẹ ń bẹ, ìyá ń bẹ ń bẹ nìkan kọ́, àwa náà ń bẹ, àwọn ọmọ náà ń bẹ ń bẹ o, àwọn ẹ̀gbọ́n náà ń bẹ nú ẹ o, gbogbo wa náà ni Ọlọ́run ní kú anfusakum, ẹ bẹ́ẹ̀lì ra yín, ẹ lára yín, ẹ lẹ̀mí ra yín, wa ahlikum nara, àtàwọn ará ilé yín kò níbi iná. Sọ̀hábí wa ẹni ọlá níta mọ̀ ní Ali, ó ní ìgbà tó fẹ́ tọ́yà ẹ fún wa, ó ní allimuhum wa adibuhum, ẹ kọ́ wọn ní ohun tó yẹ kẹ́ ẹ kọ́ wọn níbi àlámọ̀rí ẹ̀sìn, ẹ kọ́ wọn lẹ́sìn o, wa adibuhum, ẹ sì fún wọn ní ẹ̀kọ́ ẹ̀sìn, ohun tó yẹ kí wọ́n mọ̀, ẹ̀yìn kí wọ́n mọ̀, kọ́ mọ Ọlọ́run ọba, kọ́ mọ́ bá lọ́kọ́ sínú shirik, kọ́ mọ súnà nẹ́bì, kọ́ mọ́ bá lọ́kọ́ sínú bídà, kọ́ mọ ká tó jẹ́ nǹkan ọ̀ranyàn, kọ́ mọ ká tó jẹ́ nígbà kìí ṣe nǹkan ọ̀ranyàn. Wa adibuhum, kákọ́ wọn níwà dáadáa, wà tá a máa bá lọ́dọ̀ ẹlẹ́sìn, wà tá a máa bá lọ́dọ̀ ọmọ olóríire. A gbọ́dọ̀ kọ́ gbogbo àwọn tá a jọ ń gbé, a gbọ́dọ̀ kọ́ wọn ní ohun tó ti jẹ mọ́ ohun tí à ń sọ yìí. Ìmọ̀ wá sáré síbi báwo ni gbogbo inú ilé wa, ẹbí wa, á fi dẹni tó ṣe ká ní pé àlìmọ́ná lálùkìyàmà. Ọlọ́run ní famanna Allahu alayna wa waqana adhab as-samum. Àwọn Ọlọ́run ọba náà ni a máa ń gbìyàn, la máa ń lò dẹ̀ra wa lórí àwọn ènìyàn tá a ṣe kánà wọn, tá a gbé wọn jìnnà sí kíni ilé iná. Ìdẹ̀ra Ọlọ́run ti wá wà ń bẹ̀, àwa náà gbọ́dọ̀ wà mọ́ wọn sábàbí dání, àwa gbọ́dọ̀ mú sábàbí dání. Sábàbí wa ní pé gbogbo ohun táwa náà bá ti mọ̀ pé ó lè ṣe sábàbí ilé iná, á jìnnà sí. Gbogbo ohun tí ń súnni wọ́n tí ń súnni mọ́nú àlìjẹ́nnà, òun náà là á máa súnmọ́. Èyí tí ń fa wàhálà látàyé dàlùkìyàmà títí èèyàn wà lọ gúnlẹ̀ síbi tí ò yẹ kéèyàn gúnlẹ̀ sí, ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra mẹ́ tí wọ́n máa jìnnà sí. Ó jẹ́ nǹkan tó ṣe kókó. Òun náà ni pípè tí ọba wa Allah subhanahu wa ta'ala ó pe gbogbo àwa tá a jẹ́ kíni, gbogbo àwa tí a jẹ́ mùmínì. Ó ní kú anfusakum wa ahlikum náà. Kódà àyà tá a kà yí, àyà tẹ́rìbáwí tó ní agbára ni, àyà tí ń sọ fún wa nípa báwo ni a ṣe fún wa ní ẹ̀kọ́ education tó ní agbára, torí iná ń bẹ o. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ó wọ̀ náà o. Ọlọ́run wá wò yín náà yìí fún wa nínú àyà náà. Ọlọ́run ní waquduha an-nasul hijara wal hijara. Ohun tí wọ́n fi máa wá kó náà tí náà yóò fi máa jòǹjọ́ náà, tí ó máa ṣe hẹ̀ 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 tí ò lè kú, òun náà ni àwọn ọmọ èdè ènìyàn àti kíni àti òkúta. Àwọn ni wọ́n fi sin náà níjọ́ náà. Àwọn ọmọ èdè ènìyàn ni wọ́n máa kó sí, ní wọ́n sì máa bẹ́ẹ̀ pé hal min mazid, sókù ni tí wọ́n bá bí pé só ti kú náà ní sáyà, tí wọ́n bá tó kú ní àyè tó kú mí náà o. Subhanallah. Allahumma inna na'udhu bika min nari jahannam.
Wọn náà wá sọ kúrò níbi gbogbo ohun tó lè máa jẹ́ iná táyé ni tàlùkìyàmà ni. Ọlọ́run sọ wá ń bẹ̀ o. Má jẹ́ ká mọ̀ àti gbogbo àwọn ẹbí wa àti gbogbo àwọn olólùfẹ́ wa, Ọlọ́run má jẹ́ á mọ̀ o. Iná tá à ń sọ yìí, Ọlọ́run náà àwọn méde ní àti àwọn òkúta ni wọ́n fi kó bẹ́ẹ̀. Alayha malaikatun ghilazun shidad. Àwọn tó wà nílé iná yìí báyìí, àwọn tó wà ń bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní kì í ṣe àwọn èèyàn o. Àwọn èèyàn la máa ń fọgbọ́n sọ̀rọ̀ ra wa o. Dání tó àjọ fámìlì ńlé ìyá, àjọ fámìlì ńlé bàbá, ẹ̀gbọ́n ìpọ̀lú mi, ọ̀rẹ́ ni wá, a máa ń dọ́gbọ́n sí i pé mo mọ̀ yẹn, ta ló mọ̀ láyé báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ o. Wọ́n sì máa ní mo mọ lágbájá, mo mọ tàmẹ̀dò, láti máa gbìyànjú pẹ̀lú gbìyànjú wa. Àìpẹ́ àmọ́ rírọ̀ ọ̀hún, àmọ́ bí ní sìkì sí àwọn èèyàn ló wà ń bẹ̀ o. Ọlọ́run ní alayha malaika, àwọn ẹ̀dá mi ló wà ń bẹ̀ o. Àwọn ẹ̀dá mi, àwọn màláíkà ló wà ń bẹ̀ o. Kò gbọ́gbọ́n o, ká negotiate, ká dọ́gbọ́n sí, kò sí ń bẹ̀ o. Ọlọ́run mọ́jà mọ́ náà o. Gbogbo àwọn ẹbí wa, kò sí yìí kan fún wa nígbà tó bá ṣe ká nípa à ń gbìyànjú kan, àmọ́ rí ìgbìyànjú yìí lára àwọn ará ilé wa. Ìhun ló ń kí, àmì ò sì kírun. Wọ́n ń kírun, àmì ò kírun. Òun kírun, ìyàwó ò kírun. Òun kírun, ọkọ ò kírun. Òun kírun, bàbá rẹ̀ ò kírun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á gbìyànjú lára wa o. Inú ilé wa, ká tún inú ilé wa ṣe o. Bó o bá ṣe wà bẹ́ẹ̀ náà ni níbi ẹ̀sìn yìí, bẹ́ẹ̀ náà ló yẹ kó máa sáré pé kọ́ mọ̀ ẹ́ wà. Bó o bá ṣe dá sí níwà, bẹ́ẹ̀ náà ló yẹ kó máa, bó o ṣe dá lẹ́sìn tó dá wà yẹn, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ máa sọ wọn máa rẹ, ó mọ̀ sọ wọn ìyàwó rẹ, ó mọ̀ sọ wọn ẹ̀gbọ́n rẹ, ó mọ̀ sábà pé kí ni ohun tí ò da tó lè fa sábàbí ilé iná kó má jẹ́ tiwọn. Torí àwọn tí ń bẹ lójúde iná táwọn à ń bẹ ẹni tí wọ́n ń sọ, Ọlọ́run ní kì í ṣe àwọn èèyàn bí wa o. Kódà kì í ṣe àwọn èèyàn funfun, kì í ṣe àwọn èèyàn dúdú, kì í ṣe rẹ́súrẹ́sú. Ọlọ́run ní àléhà màláìka, àwọn màláìka ní bẹ́ẹ̀. Ọlọ́run wá jẹ́ ká mọ ìròyìn wọn. Ọlọ́run fún wa ní ìròyìn àwọn màláìka yẹn. Ọlọ́run ní àwọn màláìka kan tó ṣe ká ní pé kí ni gilazun shidad. Allahu akbar. Àwọn màláìka tó ṣe ká ní pé gilazun ni wọn, alágbára ni wọn, tó máa wá sọ̀ kalẹ̀ báyìí, ẹ̀wọ̀n báyà. Àwọn àfáà ní gilazun fil aqwal, shidadun fil af'al. Tá máa sọ̀rọ̀ bálẹ̀, tá máa kígbe báyìí lásán báyìí, wàhálà báyàn ni. Tá máa wùwà báyìí, tá máa múyàn lásán báyìí, ó tiẹ̀ báyàn nìyẹn. Ọlọ́run kó ṣàánú wa. Àwọn màláíkà yìí la ya'suna Allaha ma amarahum. Gbogbo ohun tọ́lọ́run bá ní kí wọ́n pa, Ọlọ́run bá pàṣẹ fún wọn, wọn yìí kọ̀rọ̀ Ọlọ́run, wọn yìí fọgbọ́n sí. Wa yaf'aluna ma yu'marun. Ohun tí wọ́n bá ní kí wọ́n ṣe, òun náà ni wọ́n máa ṣe gẹ́lẹ́. Jẹ́ àyìn pé àyà yìí tí a kà yìí, ó sọ fún wa nípa kí ni ká tọ́jú ilé wa. Ìtọ́jú ilé wa, ká tọ́jú ẹ̀ pẹ̀lú al-aqidatu sahiha, pẹ̀lú àdìọ́kàn dáadáa. Ká ń pẹ́ inú ilé wa, eré àkídà, eré àdìọ́kàn tí anabi sallallahu alayhi wa sallam ọgbọ́n sọ̀hábà sí eré náà lè káwa náà káwà. Ká ní tawhid, ìsọlọ́run lásán, ká wádìí ẹ̀ dáadáa, ká máa rìn lérí rẹ̀, ká máa súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, eré ẹ̀ náà ni ká máa lọ. Ká jìnnà sí gbogbo ohun tọ́lọ́run bá ti kọ̀, tánàbí bá ti kọ̀, tó bá ti jẹ́ ohun tí ànábì ò fi ilẹ̀ fáwọn sọ̀hábà, tí kì í sojú ọ̀nà ànábì, ká jìnnà sí. Ká wá fi wà dáadáa tá a bá lọ́dọ̀ ànábì yẹn, ìwà táwọn fi ròyìn ànábì tó lè gé sábàbí, torí ìwà gangan inú àwọn wà kan mí ń bẹ tó lè tó ṣe sábàbí táwọn èèyàn tó ṣe ká ní kí ni pé wọ́n fi jìnnà sílé iná. Àwọn wà tó bá dáa, káwa náà ká fi kún inú ìgbésí ayé wa. Kí ohun tí ń jẹ́ ẹbí wa, bá a ṣe ń dunnú léni pé ẹbí mi lágbájá, ẹni tó ń pè ní ẹbí ẹ ńlẹ pé lágbájá tó bá dàlẹ̀ kìyàmà, ká má lọ ń rìn lọ́tọ̀ọ̀tọ̀. Bá a ṣe ń kóra wa jẹ láyé báyìí náà, tá à ń fi ara fi yán gàn, tá à ń sọre fúnra wa, tá à ń nàka oore fúnra wa, tá à ń nàka àánú fúnra wa ni kọ́nà mọ́ ṣe wálé ní tó ti ká ní pé ojú ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ láwa padà wá rìn lálùkìyàmà. Táwọn ní tó bàbá ń lọ bòmíì, ọmọ náà ń lọ bòmíì, ọlọ́run mọ́ ṣètò wa bẹ́ẹ̀ o. Kọ́ńbà wa jẹ́ bẹ́ẹ̀, òun náà l'Al-Qur'ani fi ń ké fún wa, lọ́lọ́run fi ń pè wá sákèsí, qu anfusakum wa ahlikum nara. Wallahi, àyà yìí lásán ti tó ní sọ́tò Tahrim fún ọ̀rọ̀ ẹbí dé, ó ti tó. Báwo ni àwa pẹ̀lú àwọn ẹbí wa, báwo la ṣe ká ní pé a fi rí àlìjẹ́nà? Ẹlòmíì ní sí ìgbàgbọ́ ló ní, ọmọ ti yẹ̀yà kúyà lénìí, ọmọ ò ní gbàgbọ́ mọ́. Ojú ọ̀nà tí bàbá rẹ̀ tọ̀, ojú ọ̀nà kọ́ lọmọ ń tọ̀ lénìí. Tó ṣe ká ní pé ẹ̀sìn tá a bá lọ́dọ̀ wọn bàbá tó jẹ́ ẹ̀sìn dáadáa wọn, bẹ́ẹ̀ náà ló yẹ káwa náà ká ṣe kíni, ká torí bọ̀,
Káwa náà ká máa bá lọ, ká lè dá, ká lè lára wa kúrò níbi ìyà Ọlọ́run Ọba. Bákan náà á tún lára wa, á tún láwọn ẹbí wa kúrò níbi ohun tí ọba wa Allah subhanahu wa ta'ala kò nífẹ̀ẹ́ sí. Àyà méjì, àyà kẹfà yìí, àyà ńlá ni tó sì ká ní pé àwọn olùmọ̀ wọn sọ̀rọ̀ púpọ̀ lórí rẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tí ń tọ́ka wípé bàbá láti ní àánú ọmọ, àánú àkọ́kọ́ táwọn fi ń gbé bàbá yìí, bàbá kẹ́mọkẹ́mọ ni, bàbá tí ń lé wàhálà jìnnà sọ́mọ ni, òun náà níbi ẹ̀sìn. A gbọ́dọ̀ sọmọ wa níbi ẹ̀sìn, a gbọ́dọ̀ máa wádìí báwo ní sì ń ṣẹ̀sìn gbà. Ẹ̀rí ẹ wo ànábì wa tá a mọ̀ ní Nuh alayhi salam. Ẹ wo Nuh yìí bó ṣe ké tó, ẹ wo àkíkò tí Nuh lò tó fi ń ṣe dáwà, alfan illa hamsina aman, 1,000 ọdún ó di 50 tí ànábì Nuh fi ṣe kíni, tó fi ń pèpè nígbà gbà fún Ọlọ́run, ẹ sọ Ọlọ́run láṣẹ, ya qawmi ubudullah, ẹ sọ Ọlọ́run ibà lásìkò sọ́ba mi fún tí Nuh fi ń ké. Ẹ wá wọ ọmọ Nuh, ẹ wọ ọmọ Nuh, ọmọ Nuh kọ̀rọ̀ bàbá rẹ̀, ẹ̀sìn tí bàbá rẹ̀ ń pe gbogbo àwọn aráàlú sí, gbogbo àwọn ẹbí sí, ẹ̀ ń pe ọmọ Nuh ń kọ̀rọ̀ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa ń kígbe Ọlọ́run ọba ńgbà kíkò fẹ́ tó, táwọn èèyàn fẹ́ parun, Nuhu wa ń kígbe ọba rẹ̀. Wa nada Nuhu rabbah, ànábì Nuhu wa ń pe ọba rẹ̀. Faqala rabbi inna ibni min ahli, pé ọmọ mi máa ń bẹ, ọmọ mi ń bẹ, ọmọ mi inú àwọn ará ilé mi lọ́mọ mi, ọmọ mi náà ni ó máa jẹ́. Àánú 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 bàbá sí ọmọ ó ń gbé ànábì Nuhu lérí ọmọ rẹ̀ tí ń sá ìgbọràn sí Ọlọ́run ọba. Ẹ̀rí pé wiqayatul ahl, ẹ̀rí ká dáàbò bo ara ilé yẹn, ẹ̀wọ̀ Nuhu ó ba débi ìkẹyìn pẹ̀lú ọmọ rẹ̀. Ọmọ yìí báyìí kó mọ́ wà nínú àwọn tí ó parun. Ó wá ń kígbe Ọlọ́run ọba pé wọ Ọlọ́run ọba o, inna ibni min ahli, dájúdájú wọ Ọlọ́run ọba, ohun tó mọ̀ ní, ohun tó Ọlọ́run mọ̀ ní, ọmọ mi yìí báyìí inú àwọn ará ilé mi ní bẹ́ẹ̀, àwọn ẹbí mi, òun náà lọ́mọ mi, òun náà lọ́mọ mi, mọ́jọ parun. Wọn là ń pè ní wiqayatul ahl. Ọlọ́run ní kú anfusakum wa ahlikum nara. Bẹ́ẹ̀ bá ṣe ń sáré pé kẹ́ẹ̀là kó níbi ìparun, kẹ́ẹ̀là kó níbi wàhálà, kẹ́ẹ̀là kó níbi iná Ọlọ́run ọba, wa kú anfusakum wa ahlikum nara. Bẹ́ẹ̀ náà lẹ́tùn máa kígbe àwọn ará ilé. Ànábì Nuhu ó kígbe títí títí, Ọlọ́run mọ̀ sọ pé eléyìí gbára ẹ wáyé ni, wa laysa min ahlik, eléyìí ò sínú wọn, kò sínú àwọn ará ilé rẹ̀ tó ń gbó ló wà àwọn Ọlọ́run ọba ó wà nú àwọn tí ó pa àwọn, ó sì pa àwọn náà. Ànábì Ọlọ́run ọba ò fi ilẹ̀ o, kò fọmọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ làwa náà gbọ́dọ̀ fọmọ ará ilé wálẹ̀. A máa pè wá sákèésí, a máa kígbe, a máa sọ́sọ́tún, a tún máa sọ́sọ́sì, kí ọba Allah subhanahu wa ta'ala kí ààbò rẹ̀ kó lè máa bẹ pẹ̀lú wa. Tó ń gbé pé gbogbo ìpáyà yìí lérí ọmọ, ìpáyà yìí lérí aya níbi ẹ̀sìn, ìpáyà yìí lérí ẹbí, bá a bá ní ìpáyà yìí tó ń gbé eré ìpáyà yìí báyìí náà la fi fira álẹ̀ sí. Ìgbà wọn lágbájá ó dẹni tí ó máa kírun, ìgbà wọn lágbájá ó máa mójútó sìn, ìgbà wọn lágbájá ó fi wà tí ó dálẹ̀, tàbá eré ìpáyà yìí tá a wà yẹn, òun ni ó jẹ́ kí ni masdaru amin indallah, aman indallah, òun ni ó padà wá jẹ́ ohun tí ó jẹ́ ohun tí ó fi wá láyà balẹ̀ tó bá dàlù kìyàmà. Nípa à ń gbìyànjú nǹkan kan tá a wá nǹkan kan pé kọ́mọ yìí kó gbà yẹn, tá a bá ti mú sábàbí dání ẹ̀pọ̀ lóògùn Ọlọ́run, á sinmi, á kígbe, á ṣe wàhálà lórí pé kọ́lọ́hún lè la gbogbo wa níbi iná tó bá dàlù kìyàmà. Tá a bá mọ̀ wọn sábàbí yìí dání, à ń pé àdẹni tí Ọlọ́run bá ní ó kó yọ. Falkhawfu fi dunya masdarul aman fil akhirah. Tí a bá ń páyà, tá a sì ń gbìyànjú níbi pé kọ́lọ́hún bá kó má jẹ́ ká máa ná, tá a sì mú sábàbí dání, ìpáyà òun tá a fi mójútó ẹ̀sìn Ọlọ́run bá òun ló padà wá di kíni ìfàyàbalẹ̀ fún wa ní ọ̀dọ̀ Ọlọ́run bá lálùkìyàmà. Jẹ́ a gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa. Ọlọ́run bá kò mọ́mọdé níbi pé kó pè wá sákèésí, kò mọ àgbàlagbà kó fi pè wá sákèésí, kò mọ́kọ, kò mọ ìyàwó, kò mọ bàbá, kò mọ aya, gbogbo wa náà ní pè pọ̀. Aya Qur'an ni, aya Qur'an òun là ń kà fún wa nísì gbé kú anfusakum wa ahlikum nara. Ẹlòmíì ò mọ sọ pé àgbọ́dọ̀ sọ̀rọ̀ iná fọmọ kékeré, ọmọ kékeré yìí gbọ́wọ́ ọ̀nà, ọmọ kékeré sì lọ́wọ́ àlìjẹ́nà, àbí kò lọ́wọ́ àlìjẹ́nà. Ọmọ kékeré àgbọ́dọ̀ fọmọ kékeré lẹ̀ kó máa ṣe ohun tí ò dáa. Nígbà kò tí eléyìí ò tí ì rí di kankan, Kò lè gbọ́rọ̀ kú. Àwọn ọmọ kékeré àpá ti mọ kú, àná ni ọmọ ọ̀gbọ́n mọ́. Ọmọ gbogbo ọmọ nísìsiyìí kí ló kù? Ọmọ ń tẹ nǹkan ju bàbá ẹ̀ lọ, ń tẹ nǹkan ju ìyá ẹ̀ lọ. Ọmọ ti já sí nǹkan, ọmọ ti mọ gbogbo nǹkan lénìí. Àti sínà ni ká máa pe tẹ́rẹ́bíyà àwọn ọmọ wípé àlùkìyámà wà o, ikú sí wà o, ká tọ́jú ẹ̀sìn wà o, àlìjáná ń bẹ o, iná ń bẹ o. Òun ló fa Ọlọ́run sọ pé kó anfusakum wa ahlikum nara. Ẹ̀rí tí dé ìpè kan náà ni Ọlọ́run ọba ló fi pe àwọn gèfèrí, kọ́lọ́ mọ́jà wà nù wọn nù àyà yìí báyìí nínú súrà yìí. Ọlọ́run wa ní tó bá dal qiyama, ẹ̀rí àwọn tí wọ́n ṣe gèfèrí sí Ọlọ́run, Ọlọ́run ní ya ayyuhal ladhina kafaru la ta'tadiru al-yawm innama tujzawna ma kuntum ta'malun. Ẹ̀rí ẹ̀yin tẹ́ ẹ ṣàyìnmórí sí Ọlọ́run, kò sá àwíjàre kan. Ẹ̀yin bọ́lá bá fẹ́ sọ wọn yàn sí ní lal qiyama, àwíjàre olùfẹ́ mú wá tọ́lọ́run sọ pé kò sọ́ra fún iná náà nígbà tó wà láyé. Wọ́n ní kí gbogbo ẹbí látòkè délẹ̀ tá a bá fẹ́ràn wa dáadáa, ìkànnì náà ní ká máa sínú ẹbí wa, oríire náà ní ká máa pe wa sí. Ohun tọ́lọ́run bá kọ̀ tá ànábì bá kọ̀, bẹ́ẹ̀ bí bá ti pè é sí yọ̀ǹdẹ́ sọ fún àwọn ẹbí ń gbé òun yìí ṣe yìí nì, èmi yìí ṣe yìí nì, Ọlọ́run tọ́lọ́run bá fẹ́, ohun tánàbì bá fẹ́, ìbẹ̀ ní kẹ́ ẹ pè mí sí. Àwọn yóò máa wá àwíjàre lálùkìyámà wípé kí Ọlọ́run bá kó ṣàforíjì fún wọn. Ọlọ́run mọ̀ ní la ta'tadiru al-yawm, ẹ má wá àwíjàre kan wá yẹ̀kẹ́ kó má jáde bí kó mọ̀ wá sọ pé báyìí ló jẹ́, báyìí ló jẹ́, kò ní sí mo lè gbà. Innama tujzawna ma kuntum ta'malun. Ohun tí yẹn bá ṣe, fọ́tò tí yẹn bá yà, òun náà ni wọ́n fi rìn lálùkìyámà o. Ohun tí yẹn bá ṣe, ẹ̀san ènìyàn jẹ. Ọlọ́run tó tún wá pè ní pípẹ́ ọlá, ọtún wá ní ya ayyuhal ladhina amanu. Ó jẹ́ èpè kejì tó pè àwa mùmìnì nìyẹn. Àní ẹ̀ẹ̀mejì ló pé gbogbo àwa mùmìnì nínú súrà náà. Èkejì nìyẹn. Ó wá sọ fún wa pé ẹ má jẹ́ ká kíkó lọ o, ojoojúmọ́ bẹ́ẹ̀ náà la rí lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní gbogbo yín tẹ́ ẹ ti jẹ́ mùmínì o, tubu ilallahi tawbatan nasuha. Ẹ ronúpìwàdà lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba ní ìròyìn ní ìrònúpìwàdà tó jẹ́ ti òdodo. Tawbatan nasuha, ẹ̀ tawbatan sadiqa, ní tútúbá tó ní òdodo nú. Kọ́ mọ̀ jẹ́ pé tútúbá tá a fi ń tàn yẹn, mò ń tan sheikh ni o, èmi ìdí ṣe tán o, mò ń tan stars ni o, mò ń tan bàbá, mò ń tan dádì mi ni o. Là ká túbá sọ́dọ̀ Ọlọ́run wípé mo ṣe kíní kíní àmì ìṣe má. Ọlọ́run ní tẹ́ ẹ bá lè tó báyìí, gbogbo ẹbí látòkè délẹ̀, tá a bá ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ká tètè padà sẹ́yìn o. Ẹ̀rí tó ń pé tó bá dal qiyama, Ọlọ́run ní a fi aṣàforíjì fún àwọn mùmìnì, a sì fi wọn sínú ìdẹ̀ra wa tá a mọ̀ ní àwọn àlìjẹ́nà, ní àwọn àlìjẹ́nà tó ṣe ká ní pé àwọn odò ọlá, odò bùkún wọ́n ń sàn ní lábẹ́ rẹ̀. Ní ìjọ tó ṣe ká ní pé Ọlọ́run ò ní dójú ta ànábì rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n so mọ́ ànábì, àwọn tó gbà fún ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n rìn lérí súnà rẹ̀, Ọlọ́run ní òun lè dójú tì wọ́n. Ẹ̀rí ìmọ́lẹ̀ yóò máa wá wà pẹ̀lú wọn, ló máa wà wájú wọn, ló máa wà lẹ́yìn wọn. Wọ́n tún wá máa wá tọ́ lọ́dọ̀ Ọlọ́run gbà tí wọ́n fẹ́ gùn kasirat ní pé rabbana atmim lana nurana waghfir lana, Ọlọ́run ṣàṣepẹ́ fún wa kí ìmọ́lẹ̀ wa kó máa lọ sí, kó máa lọ fikún, kó lè pé, tó ń pé kò sí ìmọ́lẹ̀ kan ju ìmọ́lẹ̀ Ọlọ́run lọ. Ìparí àwọn súrà yìí láfi wí pé Ọlọ́run bá ó tún sọ ọ̀rọ̀ ẹbí, ó sọ̀rọ̀ ẹbí Anabi Nuh, ó sì sọ̀rọ̀ ẹbí anabi Lut, kó tó wá sọ̀rọ̀ Maryam, ó tún sọ̀rọ̀ nípa ìyàwó Fir'aun. Gbogbo àwọn eléyìí náà àkíkò ní òjá débẹ̀. Ọ̀rọ̀ ẹbí kọ̀ọ̀kan nìyẹn. Ó sọ nípa ẹbí Nuha, ó sọ nípa ẹbí Lut, ó sì sọ nípa ìyàwó tani, ìyàwó Fir'aun, kó tó wá parí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Maryam. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó san wá ní ẹ̀san olóore. Èyí báyìí náà tí a sọ, kọ́lọ́run jẹ́ kó wúlò fún wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.